Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tí ń wò wá. This CrossBlog XTV, don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ ta ló lórí ọba ilẹ̀ Yorùbá àbí kò ṣọba ilẹ̀ Yorùbá àti gbogbo rògbòdìyàn tó ti ń lọ lórí íńtánẹ́ẹ̀tì, bàbá Akéwùgbàgold ti jáde báyìí o láti wá yànnàná oríṣiríṣi nǹkan lórí awuyewuye tó ń lọ, àti pàápàá pé èdè Yorùbá tán náà sọ lẹ́nu yìí, bàbá Akéwùgbàgold tún ti gbọ̀nà mí yọ o. Wọ́n ní kò ní pẹ́ tán lẹ̀ o, pé gbogbo èdè tá à ń sọ yìí, borrow borrow language ló máa di last last, sọ pé kò ń ṣe èdè wa mọ́ o. But lórí pé àfọwọ́sowọ́pọ̀, èmi jù ẹ lọ, ìwọ ò jù mí, èmi gbà fún ẹ, ìwọ ò gbà fún mi, Yorùbá ló ti lélẹ̀ lọ́wọ́ tipẹ́tipẹ́tipẹ́. Bàbá Akéwùgbàgold ti wá jáde pé gbogbo ọ̀rọ̀ èmi jù ìwọ ò jù mí àti gbogbo ọ̀rọ̀ tradition gan-an, ó dà pé yìí máa lọ sópin báyìí, pé ọ̀rọ̀ òǹdè ògùn mọ́ra, òǹdè òǹdè mọ́ra, kò ń ṣogun ayé ìsìn o. Ogun ayé ìsìn, ogun amọ́ táǹkì ni o. Bàbá Akéwùgbàgold rẹ̀ já lẹ́sìn sí wọn, ẹ jọ̀ọ́.
Mi ò sọ̀rọ̀.
Má ṣe já ti gbé bẹ́ẹ̀ mi ṣòro.
Ọjọ́ wo la tó fẹ́ ronú ìran Yorùbá? Ẹ lọ wo nǹkan tí Buhari sọ nígbà tó fẹ́ kúrò nípò. Ó ní tí wọ́n bá fara ní òun jù ní Nàìjíríà, ẹni ó bá gbàjọba tó bá fara ní òun, ó lóun ọmọ kó lọ Nìjẹ́. Wáyé tó jẹ́ pé Nìjẹ́ lọ́dà kọ. Wọ́n ti program àwọn ara wọn sílẹ̀. Ìran Yorùbá, 30% àwọn tó ń bẹ ní Benin Republic, Yorùbá ni wọ́n. Èdè Yorùbá ni wọ́n ń sọ. Ìran Yorùbá ni wọ́n. Ìran Àjàṣẹ́, èdè Yorùbá ni wọ́n. Ìran Àjàṣẹ́ tó fi wọ ní Porto Novo, ìran Yorùbá ni wọ́n. Arabi tí Ọ̀yọ́, Old Ọ̀yọ́ Empire tó rule dé ń bẹ nínú ibi tó rule dé. Lọ́jọ́ wo ni ìran Yorùbá tó fẹ́ plan pé àìbá mọ̀ tó bá dọjọ́ iwájú tí wọ́n bá ní kí Nàìjíríà ó pín? Relationship wo ló wà láàrin ìyàwó tá ń bẹ nílẹ̀ Yorùbá àtàwọn tí ń bẹ ní Àjàṣẹ́? Ǹjẹ́ ní relationship? Ẹ̀yin tẹ̀ ń bẹ lórí Facebook, ẹ bá mi tẹ like and love, like and love. Relationship wo ló wà láàrin àwa àtàwọn tí wọ́n ń bẹ ní Àjàṣẹ́? Is there any cordial relationship? Àwọn náà dẹ̀ ń sọ èdè Yorùbá. Ogun State tó wà lẹ́gbẹ̀ẹ́, relationship wo ló wà láàrin gómìnà tibẹ̀ àtàwọn ọmọ Yorùbá tí ń bẹ níbẹ̀? Àwọn ọba alẹ́ Yorùbá, bàbá wa Láàfin dé Tàìdé, àwọn kan ti ń pariwo, irọ́ ni o, ẹnìkan ló lórí, ẹnìkan ní èso lórí. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ náà, ẹ jẹ́ kí iṣẹ́ ó jẹ́rìí. Mélòó nínú wa ló ti dé Àjàṣẹ́ rí nínú gbogbo àwọn olórí? Mélòó wa ló kó àwọn ará Àjàṣẹ́ mọ́ra? Àwọn ni wọ́n ń wá wa, ǹjẹ́ wà wá wọn? Mo gbọ́ pé ńgbà tá a fẹ́ jẹ oyè coronation bàbá wa Aláàfin, ẹ bá mi tẹ like and love. Kí ni tí mo sọ débẹ̀? Ìgbà wo, relationship wo ló wà láàrin àwọn ọba alẹ̀ Yorùbá àti àwọn ará Benin Republic ní Kútọ́nù? Tí ò bá wá mọ́, ẹ ṣí àti Facebook, ẹ ṣí àti Fresh FM, ẹ ṣí àti Fresh FM, káwọn yìí ó máa gbádùn ẹ lọ. Àwọn tí wọn bá flag wèrè àgbà, problem tí wọn nìyẹn, kì í ṣe tiwa. Àní Sokoto ń bẹ ní ilẹ̀, ó dá mi sí.
Ó dá mi sí.
Ó dá mi sí, ọba olúwa mi.
Olúwa mi.
Ìlú òyìnbó ń bẹ ní ilẹ̀, ó dá mi sí.
Ó dá mi sí.
Ó dá mi sí, ọba olúwa mi.
Olúwa mi.
Ilẹ̀ Yorùbá tó dá mi sí rèé, ọba olúwa mi.
Olúwa mi.
Ìlú aládé, ìlú olóyè, kárí ayé, má ṣe já ti gbé bẹ̀mí sọ̀rọ̀.
Àmín o.
Má ṣe já ti gbé bẹ́ẹ̀
mi sọ̀rọ̀. Má ṣe já ti gbé bẹ̀ mi sọ̀rọ̀. Má ṣe já ti gbé bẹ̀ mi sọ̀rọ̀. Má ṣe já ti gbé bẹ̀
Mo ti sọ pé kẹ́ ẹ share Fresh FM, ẹ share rẹ̀ sórí péjì wa. Kí ni tí mo sọ débẹ̀? Ẹ wá lọ wò ó. Àti sọ ti WAEC, ìyẹn ti lọ. Ìran Haúsá ń plan fọjọ́ iwájú. Ìran Yorùbá, oògùn là ń lé kiri, olóńdè là ń lọ wá. Àwọn kan ń pariwo, ń kálukú ó dira. Iye orílẹ̀-èdè wo ni wọ́n ti ń dira tí wọ́n fi ń plan ogun láyé òde òní? Ẹ ní ọpọlọ ni wọ́n fi ń jagun láyé òde òní, kì í sóògùn. Ìwọ̀nba lògùn jagun ayé mọ́, ọpọlọ ni wọ́n fi ń jagun eléyìí tó pọ̀. Àníkẹ́ ṣí àkíní ẹ̀ sórí péjì wa. Ọpọlọ ni wọ́n fi ń ja ogun tó pọ̀ láyé lónìí. Ọlọ́dẹ olóńdè, ọlọ́dẹ gbadí, ọlọ́dẹ tẹsẹ̀, bọ́ǹbù ẹyọ kan, wàláì, orí ìrẹ́ ọ̀fàn kádébi pómi òde kàlàbà. Kí ló fi ń ṣeré? Ọpọlọ ni wọ́n fi ń jagun ayé. Ọmọ pọ́gun ayé tán jà ń sìn, ìwọ̀nba náà ń lògùn mọ́mọ́. Wọ́n á lo Ara yín láti fi bára yín jà. Wọ́n á múnú yín, wọ́n á dẹ́sí yín, ẹ̀yin ara yín lẹ́ẹ̀mọ́ bára yín jà. Nítorí òyìnbó fi ń jà láyé lóde òní nù. Ìgbà wo la fẹ́ lajú? Ìgbà wo la fẹ́ déèyàn pàtàkì? Ìgbà wo lédè Yorùbá tó fẹ́ gbéra sókè?
Yorùbá jẹ́ àrùn ìlímì láò àbòbí. Ládàáni náà sùnmí máa yá.
Yàbùdólé wàsánà.
Ládàáni náà sùnmí máa yá àbùdólé wàsánà.
Mo mọ kinní kan dájú, láyé ẹjọ́ òun ni wọ́n máa ń pòwe nílẹ̀ Yorùbá. Wọ́n ní ọba tó dádé owó, ọba tó tẹ̀pá lẹ̀kẹ̀. Ibo ládé owó náà wà mọ́ nílẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀kọ́ láti bàjẹ́ tán. Àwa tá a bá lẹ́gẹ̀sì ara wa jẹ́ nílẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá, àwa la máa bú wọn. Àwọn abóúnjẹkújẹ, àwọn abóúnjẹkújẹ. Bó bá jọ bóúnjẹkújẹ, bọ́lọ̀ ń ṣe kí ọ tó ẹ mélòó lọ rántí pé ọba àlù rẹ̀ ń bẹ nílé tó fi ₦10 million ránṣẹ́ sí? Ọba àlù ẹ sọ lè ṣerú business tí àwọn yòókù ń ṣe mọ́. Ó ti wà nípò àgbà, ó ti wà nípò kó respect ara ẹ̀. Ẹ̀ ń bú ọba yín, ẹ̀ ń yẹ̀yẹ́ ọba yín, ẹ̀ ń fi gbogbo wọn ṣẹ̀sín, ẹ̀ dẹ̀ ní contribution ẹ̀yọ̀ kan tẹ̀ ń ṣe nínú ayé wọn. Tí wọn bá ń sọ pé ọba tó dádé owó, tọ́ba ọba dádé owó nísìn, ọ̀kan nǹkan mẹ́ta ni ó ṣe.
Allah.
Àkọ́kọ́, yóò ní company ara ẹ̀, ní company tó wà viable láti mú ìjẹ́ ìmú rẹ̀ rọrùn. Ọba tó bá ní company, ìwọ̀nba ni yóò yọjú ràn sí nǹkan rán dandan mọ́. Ọba kan bẹ ní Ondo State, ẹ ẹ máa yẹ ilé epo tóun nìkan ní Nàìjíríà ni, ẹ ẹ máa dúró oil and gas company tóun nìkan ní ni. Sẹ́rù yẹn ní ọ̀wà dá sí rán dandan. Kí ló fà á? Ní tìtorí pé ó ní company tara ẹ̀. Ìkejì, ọba tó bá nílẹ̀ tí ó ta, tó bá bá ilẹ̀ tí wọn ò tí ì ta tán, torí majority ilẹ̀ Yorùbá ni wọ́n ti ta tán. Ìkẹta, ọba tó lè live comfortably lọ́ba tó bá ń rí contract ńláńlá gbà lọ́dọ̀ ìjọba, tí ń rí contract ńláńlá gbà. Tó bá tiẹ̀ yẹ kúrò lórí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tó ní source of income tiẹ̀, tó ní company tara ẹ̀, tàbí tó ní ilẹ̀ tí ó tà, tàbí tó ń rí contract gidi gbà, bí wọ́n bá ń pè ọba tó dádé owó tọ́tẹ̀ palẹ̀ kẹ̀kọ́ mọ́ náwó o. Ọ̀nà méjì ló kù nínú kó sọra ẹ̀ di ẹ́ràǹdì olóṣèlú tí ọmọ ránṣẹ́ kiri, tàbí kó sọ̀rọ̀ ẹ̀dẹ́ni tí ọmọ dàlúrú, tí ọkàn máa dá wàhálà lẹ̀ anyhow, tó jẹ́ pé nuisance value yẹn ni wọ́n fi máa fún ní nǹkan. Àwọn ọ̀nà tọkàn, ẹ yé bú àwọn ọba ló ń jẹkújẹ. Mélòó ni tẹ́ ẹ fún wọn? Ẹ dá wọn jókòó sílé, ẹ fún wọn. Yorùbá ní wọ́n kóyàn, wọ́n dèèyàn lọ́wọ́, wọ́n dè lẹ́sẹ̀, wọ́n wá ń fọwọ́ fún bàbá àbẹ́jì rẹ̀ kí ni scrotum ẹ̀, wọ́n ń fọwọ́ fún, wọ́n sì ti dè lọ́wọ́, wọ́n dè lẹ́sẹ̀, wọ́n wá ní dọ́pọ́n fáárù bàbá arọ́rùn mi làṣẹ òní tánpá lójú.
Allah.
Àwa la ọ̀nà àwọn ọba wa jù láàrin ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Haúsá appreciate ọba wọn. Lord Lugard, nígbà tó dé lásìkò amalgamation of Nigeria ní 1914, tí n bá sì yẹ ẹ̀yẹn court, ó bá ilẹ̀ Haúsá pọ́ easy fáwọn láti control, ní tìtorí pé òfin Islam àti ńlọ àwa àti ńrọ̀sùl wà ulul amri minkum, ẹ tẹ̀lé tọlọ́hun, ẹ tẹ̀lé tòjíṣẹ́. Òfin Islam yẹn ṣiṣẹ́ lára àwọn ilẹ̀ Haúsá. Wọ́n surrender fáwọn ọba wọn, wọn kì í bọ́ba wọn argue. Lord Lugard ò ní problem tó nǹkan. Lord Lugard délẹ̀ Yorùbá, ó bá wọn lórí pé apá kan ọba ò fẹ́ràn ìlú ẹ̀, apá kan ìlú ò fẹ́ràn ọba. Àti rí nílẹ̀ Yorùbá, ọba tó ta àwọn èèyàn lẹ́rú dànù nítorí ọtí jíìnì, ọba tó ta àwọn èèyàn lẹ́rú dànù nítorí mẹ́rọ̀ tí ó fi wojú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá rí pélé Yorùbá, cooperation yẹn láàrin ọba àti aráàlú ò tó nǹkan. Wọ́n wá ride àwọn olóṣèlú tí wọ́n tó wá dìde nílẹ̀ Yorùbá tí bàbá wa Awólọ́wọ̀ head, ọ̀làjú tí wọ́n ti tó pọ̀ jù. Wọ́n ṣe bí ẹni gọ̀fọ́yìnbó lòyìnbó fi báàkì ilẹ̀ Haúsá, ló fi jẹ́ pé dọ̀là kódà bọ́ ọmọ wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn náà ni wọ́n sì máa control. Torí ìgbà tó yẹ ká ṣe bí ẹni gọ̀, á ṣe bí ẹni gọ̀ rárá rárá. Yorùbá jawari hìn lé.
Ilimi láò àbò.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy.
Arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.